A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Ẹ̀yin èèyàn máa rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mò ń wọlé, mò ń jáde, mò ń wọlé, mò ń jáde. Bí ìpè ṣe ń wọlé mo ṣe ń wọlé, bí ìpè ṣe ń wọlé ni mo ṣe ń jáde. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi send fídíò yìí, ẹ bá mi hashtag bàbá wa Oríyọmí Hamzat, ẹ bá mi hashtag Governor Adeleke, ẹ bá mi hashtag CJ Ọ̀ṣun State, kí ẹ bá mi hashtag bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí ẹ bá mi hashtag bàbá wa Fálànà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ mọ̀ pé wọ́n wà ní ipò agbára. Bàbá mi Oríyọmí Hamzat, ṣe báwa ti sọ fún yín, àwa sọ fún yín, a ti jẹ́ kẹ́ mọ̀ wípé àwa understand pé olódodo èèyàn ní yín. I understand pé ẹ fẹ́ràn peace, pé ẹ dẹ̀ jólótìtọ́ ènìyàn, ṣùgbọ́n sàkání tẹ wà, sàkání àwọn ẹlẹ́tàn ni. Kí ni mo bí báyìí? Sàkání òun ní country tí ẹ wà, country tẹ wà, Nàìjíríà, kò kí ń ṣe ìlú tó fẹ́ òdodo. Ẹ gbọ́, ẹ bá mi pín fídíò èkó dọ̀dọ̀ bàbá wa Oríyọmí Hamzat. Lóòótọ́, gbogbo ayé mọ̀ pólódodo ní, ṣùgbọ́n òdodo tẹ́ ń sọ yìí, wọn ò fẹ́ ní Nàìjíríà. Nàìjíríà ní ìlú tí olódodo kò ti kí ń last. Nàìjíríà ní ìlú tí olódodo kò ti kí ń lẹ́nu. Nàìjíríà ní ìlú tí olódodo ti máa ń ká gbọ́gbọ́. Ṣe rí ní Nàìjíríà, ẹni tó ń sòtítọ́ òun ni ẹlẹ́sìn, ẹlẹ́sìn lẹni tó ń sòtítọ́. Reverse is the case when it comes to Nigeria. Ara àwọn ìdí èmi pàápàá jùlọ èmi tèmi ṣe ń pariwo fún yín wípé bàbá mi Oríyọmí Hamzat, dẹ́ẹ̀dẹ̀míràwọ̀, Yorùbá Nation nìkan ló lè ṣe é. Nǹkan ẹyọ kan ṣoṣo tó lè ṣe tí ẹ máa ríṣẹ́ yín ṣe dáadáa, tẹ máa ríṣẹ́ tọ́lọ́run fi rán yín, tẹ máa ríṣẹ́ yẹn ṣe dáadáa, Yorùbá Nation nìkan ni. Mo fẹ́ jẹ́ kẹ́ máa rántí pé you are still under the umbrella of Nigeria. Nothing good can work in Nigeria. Nothing that is trustworthy that can work in Nigeria. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo Timothy Adégòkè, wọ́n pa ẹ dìde pé láéláyé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ wò pé Timothy ò léèyàn, ẹ wò pé Timothy ò léèyàn, ẹ dẹ̀ dìde fún. Nothing bad in that. Gbogbo àwa tí a lè jẹ́ presenters àtàwọn blogger, a dìde mọ́ yín, àtàwọn journalists, press, media, broadcasters, gbogbo wa ṣe kí ni, àsowọ́pọ̀ pẹ̀lú yín, torí pé ẹni tí wọ́n pa yìí, ọmọ Yorùbá ni. Àwa sowọ́pọ̀ pẹ̀lú yín pé sẹ́ nǹkan tó fẹ́ ṣe yìí, àṣeyìí lẹ gbọ́dọ̀ ṣe. Ọlọ́run dẹ̀ ṣe. Wọn ò bury case yẹn bọ́ bí wọ́n ṣe máa ń bury tàtijọ́ yìí. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ ń dunnú pé à Pé wọ́n ti pass judgement, ńṣe ni mò ń yín mú sí yín, mò ń yín mú sí yín nì. Kí ni judgement tí wọ́n pass? Tí mi bá ṣe mistake, ó dà pé wọ́n ní kí Adédoyin lo kí ẹni tó mú kó lo 10 years lẹ́wọ̀n, lẹ́yìn 10 years kí wọ́n lọ pa. Ẹ rí pé game ti wà ń bẹ̀. Èèwọ̀ làbọ̀rọ̀ kó lo 10 years? Tí ìjọba bá fẹ́ pààyàn, máa ní kó lọ pa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣùgbọ́n wọn ò ní kílẹ̀, wọn ò ní kó lọ yẹgi fún tàbí kó lọ pa by firing squad. Wọ́n wá ní kó kọ́kọ́ lọ ọdún 10, tí mi bá sì yín gbọ́ o. Ibẹ̀ ni mo ti mọ̀ pé problem ti wà. Ó ní fídíò kan tẹ́ ṣe, fídíò yẹn mo rí, ó touch mi gan, mo dẹ̀ ṣe fídíò lé lórí. Kí ni fídíò yẹn? Ní pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ̀ ń ṣe live program báyìí, kẹ́ ń sọ situation report, ẹ̀ẹ́dẹ̀ wẹ́gbẹ̀ báyìí, ẹ̀ wẹ́gbẹ̀ báyìí, kẹ́ wo wájú, ẹ̀ wẹ́yìn, ẹ̀ wẹ́gbẹ̀, ẹ̀ wọ́tún. Kí ló dé? Ṣé nǹkan burúkú lẹ ṣe ni? Ẹ̀ ń sàṣàlà fẹ́mi yín kọ́ má bàa pa yín. Ṣùgbọ́n Nàìjíríà tẹ wà iṣẹ́ kò fẹ́ òdodo. Àwa ọmọ aládé a dẹ̀ sọ pé ó dáa, ẹ jẹ́ kí àwa ọmọ Yorùbá ká kúrò lábẹ́ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀ dá sí i. Àwa ọmọdé la dìde pé láyé, ojú ò gbọ́dọ̀ ti ṣe Sunday Igboho, kójú má ti ṣe Sunday Igboho. Òun nírú àwa ìlà ṣe dìde tán pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró, nígbà tó jẹ́ pé nǹkan tó da nìkan tí bàbá wa Chief Sunday Igboho ń pè fún. Àdìde tán pé sẹ́ ojú ò gbọ́dọ̀ ti Májàsọ́lá. Àti bẹ̀rẹ̀, mo wà náà foundation Yorùbá Nation, mi ì dẹ̀ fi ọjọ́ kan ṣo báyìí fi sọ pé mo padà rí. No, mi ò. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn mi tí a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bíi Koiki Media, Dr. Zabi, Ajia Queen Ara, Omeyo, Yèyé Dára, Yorùbá Wuyì, Yorùbá Lówùnmí, Ọmọlúkà, Bàbá Èkìtì, Ọmọọba Bíọ́dún, Kọmọbásanjọ́, bẹ́ẹ̀ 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 lọ. Àrọ̀gbà yí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àrọ̀gbà yí wọn ká. Bẹ́ẹ̀ náà ló jẹ́ kẹ́yìn àgbàlagbà nílẹ̀ Yorùbá tẹ́ jẹ́ pèdèpèdè, tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí ọ̀rọ̀ dá lẹ́nu yín, bẹ́ẹ̀ ló ti jẹ́ kẹ́ ṣe ìrọ̀gbà yìí bàbá wa Chief Sunday Igboho ká. Ṣùgbọ́n gbogbo yóò ṣe bẹ́ẹ̀, ẹ̀ ṣe bẹ́ẹ̀. Nǹkan tí ò lè yọrí sí rere ni gbogbo yín kọjú sí. Lágbára Ọlọ́run, iṣẹ́ gbogbo yín á yọrí sí rere. Nàìjíríà tẹ kọjú sí, kò sọ̀rọ̀ nu Nàìjíríà. Separation ní Nàìjíríà ń dúró dè. Kò sí nǹkan kan tó lè jáde nu Nàìjíríà mọ́ tó yàtọ̀ sí separation. Ẹ̀yin náà ẹ wo ìjọba ta ní, látòrí president dórí councillor. Ṣe bá sọ fún yín pé the same thing làwọn people yìí. Ẹ wo Governor Adeleke tí wọ́n ẹ̀ṣẹ̀ dé, tí wọ́n ẹ̀ṣẹ̀ jẹ lọ́sùn. Òun náà lẹ́yìn fún ara yín tí wá pariwo síta yìí tẹ ní Governor Adeleke pé wọ́n ti fẹ́ fi ẹni tó pààyàn sílẹ̀. Àbí ṣé wọ́n ṣé ilé-ẹjọ́ confirm p'Adédoyin ló pa Timothy ni? Ilé-ẹjọ́ confirm ẹ̀ náà. Ok, ẹ̀ ń pariwo pé ẹ president la need, ẹ kìíní kan la need. No, kò ṣe president. Nàìjíríà ti kọjá ìlú tó máa sọ pé leader ló kù tó need. Before any leader can do anything, a ní láti kọ́kọ́ pín náà. Tá bá wá pín, oníkálukú àwa lọ mójútó lé ẹ̀. Ẹ̀yìn náà, ẹ̀ wò Governor Adeleke tí wọ́n débẹ̀ lánàá, àwọn náà tún ti fẹ́ máa bo bòkúbò, wọ́n ti fẹ́ máa bo nǹkan tí ò lọ, wọ́n ti fẹ́ máa bo nǹkan tí ò lọ.
Ìyẹn lẹ fi máa mọ̀ wípé ó ní àwọn tó ń control Nàìjíríà. Mo sọ fún yín, on a normal good day, Mr. Adeleke, wọ́n lọ church, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣẹlẹ̀ ẹ bá ronú pé Adeleke, wọ́n lè ní àwọn fẹ́ dá ẹni tó pààyàn sí sílẹ̀ ẹ́?
Rárá o.
But a ti sọ fún yín pé politics Nàìjíríà, wọ́n ti sọ di ẹgbẹ́ òkùnkùn. Gbogbo àwọn gómìnà ẹ̀ kọ́ wá fi ayé wọn búra páwọn ò wọnú ẹgbẹ́ òkùnkùn. Almost all the governors in Yorùbá land, gbogbo wọn ni wọ́n ní ẹgbẹ́ tó belong sí, tó jẹ́ wípé nǹkan tó bá ti ní kó ṣe, wọn bí aláya wọn rí àfi kí wọ́n ṣe. Ẹ̀yìn náà, ẹ wò ó. Mo máa play voice, máa play video yẹn fún yín níbi tí bàbá wa Oríyọmí Hamzat tí wọ́n ti pariwo síta pé, ah, Governor Adeleke, wọ́n ti fẹ́ fi ẹni tí lẹ́yìn tí ilé ẹjọ́ ṣèdájọ́ pé kó lọ jùyàn sẹ́wọ̀n, lẹ́yìn ẹ̀wọ̀n kan pa, wọ́n ní Governor Adeleke, wọ́n ti fẹ́ fi sílẹ̀, pé wọ́n ní àṣírí kan wà láàrin Governor Adeleke àti Adédoyin. A ti sọ fún yín wípé gbogbo àwọn olóṣèlú yìí, kò sí ìtọ́wọ́ wọn mọ́, kò sí ìtọ́wọ́ wọn mọ́, kò dẹ̀ kí ń ṣẹjọ́ wọn. Nǹkan méjì ló fà á. One, a wà lábẹ́ Nàìjíríà, àwa ọ̀dọ́ a tún ṣe bíi múgù. Ṣé gbogbo ọ̀dọ́ lè rí bẹ́ẹ̀ mi ṣe rí tí mi kọ́ kú, tí mo dẹ̀ mọ̀ pé èèyàn kankan, ìyálà ìyá anybody kan ò lè pa mí? Lóòótọ́, ọjọ́ kú lọ́jọ́ ìsinmi, ó díjọ́ tọ́lọ́run bá sọ pé ó yá, must be ó ti yá. Tí ó bá ṣe yẹn, tó bá sáàsì mi, mo fi Ọlọ́run búra, ó máa ya wèrè, wàá ya wèrè tí wọ́n ní rí ẹ wò. Tó bá torí pé mò ń sòótọ́, tó wá fẹ́ attack mi, tàbí tí o fẹ́ máa ro ibi sí mi, wàá fòṣọ́lẹ̀, wàá kú. Kọ ọmọ tó bí á fòṣọ́lẹ̀, á kú. Màá play fídíò yẹn fún yín sìn níbi tí Oríyọmí Hamzat ti pariwo síta, "Ẹ gbà wá o, governor Ọ̀ṣun State, Governor Adeleke, pé wọ́n ti fẹ́ lọ fi ẹni tí ilé ẹjọ́ ní kó lọ tì mọ́ ẹ̀wọ̀n kó pa, pé wọ́n ti fẹ́ fi sílẹ̀ o." Ṣé èèyàn mọ̀ kó máa fi sílẹ̀ ní tẹ́lẹ̀? Ẹni tí wọ́n fẹ́ pa, tí wọ́n ní kó kọ́kọ́ lọ ṣẹ̀wọ̀n fún some time, lẹ́yìn tó bá ṣẹ̀wọ̀n tó ṣèwọ̀n ní fílẹ̀ ni. Ọ̀nà tí ó tẹ̀jẹ́ kẹfì mọ̀ kó máa fi sílẹ̀ pọ̀. One, tí president mi bá dórí ipò, òkó lè fún ní presidential pardon, ó lè filẹ̀. Even gan ṣe rí, kó má dà bíi pé àsọdùn mi ti pọ̀ jù, màá play voice, màá play video yẹn fún wa ń sìn. Bóyá ohùn mi lẹ wá gbọ́ ń bẹ̀ ni o, ẹ sọ. Bóyá ohùn Oríyọmí Hamzat lẹ gbọ́ ń bẹ̀, ẹ sọ. A ti sọ fún gbogbo yín, ẹ fẹ́ gbọ́ ni. Yorùbá Nation nìkan ló lè ṣe. Mo fi Ọlọ́run búra fún yín, táàbà tí gba Yorùbá Nation, wọ́n á kọ̀ máa fìyà jẹ àwọn èèyàn lọ. Èèyàn pààyàn, ẹnì kan filẹ̀, tí confirmation wà pẹ́ni yìí pààyàn. Èèyàn ní hòtẹ́ẹ̀lì tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì tiẹ̀, èèyàn ló ń pa níbẹ̀, ọwọ́ ìjọba dẹ̀ tẹ̀ báyìí, ó dẹ̀ wà guilty, wọ́n ní kó lọ pa, torí pé òun àti governor Ọ̀ṣun State, torí pé ọjọ́ wà báyìí, kẹrẹ wá ní ẹfẹ́ ní kó fi sílẹ̀. Who does that? Gbogbo yín ti mọ̀ wípé tá bá gba Yorùbá Nation, kò ní síwà orí burúkú tí gbogbo yín wù yìí mọ́. Óbí o pé daddy ẹ kó bá wọn sọ̀rọ̀. David Adeleke, David Adeleke, Davido, so mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dìbò fún daddy ẹ, torí tiẹ̀ ni wọ́n fi dìbò, torí tiẹ̀ ni wọ́n ṣe dìbò fún wọn o. Gbogbo àwọn tó dìbò fàbúrò daddy ẹ, torí tiẹ̀ ni wọ́n ṣe dìbò fún wọn. Á dà kó bá àbúrò daddy ẹ sòótọ́ ọ̀rọ̀ pé kọ́ máa bá ẹ lórúkọ jẹ́, torí tí Governor Adeleke tó bá fi lè order pé kó fa Adédoyin sílẹ̀ lóòótọ́, tí wọ́n dẹ̀ fi sílẹ̀, èmi màá wà náà tó máa tag orúkọ Davido lẹ́niwẹ̀ẹ́ tó bá ti ń sọ̀rọ̀ Adédoyin. Kí ló dé?
Ẹ lè ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ tún fẹ́ máa pa àwọn èèyàn jáyé, àbí? Kí ni reason why tẹ́ fi ní kó fi sílẹ̀? Ṣé kò pààyàn ni? Ṣé wọ́n parọ́ ọmọ kó pààyàn ni? Àbí ṣé wọ́n bá òkú èèyàn lóòtẹ́ẹ̀lì ẹ̀ ni? Kí ló dé tí ẹ̀yin ará bíi tẹ́ ń bá lù jẹ́? Ìdí tẹ́ ẹ̀ ṣe fẹ́ jẹ́ kí Yorùbá Nation dúró náà nìyí, torí pé gbogbo yín, almost gbogbo yín lọ́wọ́ yín kún fẹ́ jẹ́ tó. Ìdí tẹ́ ẹ̀ ṣe fẹ́ jẹ́ kí Yorùbá Nation dúró lélẹ́yìí, ẹ ti mọ̀ pé tí Yorùbá Nation bá dúró, káyé gbogbo yín ti bàjẹ́. Ìrọ́dẹ̀ rẹ pa ojú ló ń kọ́ bòjì, òun bọ̀ ń bẹ̀. Ojú ló ń kọ́ bòjì yín, òun bọ̀ ń bẹ̀. Asúnkun sórí ó fi pamọ́ ni, tí ó bá wá ní kẹ̀lẹ̀mbẹ̀ ká wá ní pítọ́. Yes, asúnkun sórí yín, ó fi pamọ́ ni. Tó bá jẹ́ kọ́tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, màá play ẹ̀ fún yín sìn, kó má dàbí pé àdírẹ́sì ti pọ̀ ju lẹ́tà lọ. Mo gbọ́ kínní dó, èmi gẹ́gẹ́ bí ẹnìkan wà surprise o. Láyéláyé mi wà surprise, torí pé mo ti mọ̀ kó máa ṣẹlẹ̀. I knew it is going to happen. Afáàbìdà kó o gbọ́, mo mọ̀ kó máa ṣẹlẹ̀. Mo mọ̀ pé Oríyọmí Hamzat sì máa wá pariwo síta. Oríyọmí Hamzat náà mọ irú àwọn èèyàn tó ń bá ṣe. Àwọn fún ara wọn mọ̀ pé a fi ẹ̀jẹ̀ wẹ̀ ní gbogbo àwọn táwọn tí àwọn fojú èèyàn gidi wò yẹn, wọ́n mọ̀. And this is the person táwọn ará Ọ̀ṣun dìbò fún wọn. Ọmọ Adégòkè tí Timothy tí wọ́n pa yìí, ó ṣeé ṣe káwọn family ẹ̀ gan tún dìbò fún Adeleke o, kọ́ máa wò pé káwọn máa dìbò fẹ́ni tó wà ń bẹ̀ mọ́, pé káwọn gbé ẹlòmíì wọlé. Kẹlòmíì tí wọ́n tún wá gbé wọlé yìí, wọn ì tí ì lo ọdún kan, ọdún 2, wọ́n ti fẹ́ máa. Oh my God, what have you people turn Nigeria to? This is one of the reasons why we the self-determination activists, that is why we stood up that it is better for us to go than being killed. Ah ah. Torí ẹ̀ la ṣe ń sọ fẹ́yìn èèyàn, ẹ lajú yín. Gbogbo àwọn tẹ̀ ń yàn sípò yìí, ẹ̀yin lẹ̀ ń rí wọn bí leader, they are not leader. Ẹ̀yin náà ẹ̀wọ̀ ẹni tẹ̀sẹ̀sẹ̀ yàn síbẹ̀, ṣèbá ní káwọn èèyàn má dìbò. God so good, kọ́ wọ ara yín náà lẹ fi yan governor Adeleke síbẹ̀. Ṣẹ́yìn náà gbọ́ nǹkan tí ó ṣe báyìí? Fẹ́yìn tẹ́ẹ̀bà yìí ti gbọ́ tẹ́lẹ̀, Oríyọmí Hamzat ké gbàjarè pé Governor Adeleke of Ọ̀ṣun State ó fẹ́ fi Adédoyin sílẹ̀. Adédoyin tílé ẹjọ́ ní kó lọ pa, tó pa Timothy sínú òtẹ́ẹ̀lì ẹ̀, Governor Adeleke tí ní kó lọ fi sílẹ̀. Màá play ibi tí Oríyọmí Hamzat ti pariwo síta. Òkèlè yóò kì í ṣe má jẹ́ kí wọ́n gbọ́ rárá, ọ̀rọ̀ tó legit ni.
Fẹ́mi Fálànà dẹ̀ ti fún mi ní go ahead láti sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
But fún mi ní go ahead láti sọ̀rọ̀, but tẹ́ ẹ bá retí pé gbọ́ àwọn nǹkan kan lẹ́nu mi tẹ́ ẹ gbọ́, kì í ṣe wípé mo da ẹ̀yin èèyàn mi o. Mo wá fẹ́ bẹ̀ yín lórí ọ̀rọ̀ Timothy.
Ẹ máa gbọ́ o.
Tá a ní àní gbà kó kú dànù lásán, tá a lẹ́ni tó bá pa Timothy gbọ́dọ̀ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. A ti borí o, a ti ṣẹ́gun o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí bí pásítọ̀ ṣe ń sọ, nàáfà ń sọ, ọmọdé ṣe ń sọ, làgbà ń sọ, ordinary adviser gan tí ò jẹ́ pásítọ̀, tí ò jẹ́ àfà, àwọn náà bá mi sọ ńgbà náà pé Mr. Oríyọmí, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, nítorí pé ogun tẹ́ ẹ rò pé ẹ ti sẹ́ yìí, káwọn ará bí wọ́n gbẹ̀yìn yọ. Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Mo mọ mọ́tò tí mo á tẹ̀lé mi lẹ́yìn tí mo bá ń lọ.
Ṣé ń gbọ́?
Mo mọ̀ pé ọkàn mi balẹ̀ nílùú tí mo wà yìí gan ju orílẹ̀-èdè Nàìjíríà lọ nígbà tí mo wà ń bẹ̀.
Ṣé ń gbọ́?
Mo mọ tí mo kojú lẹ́nu ìgbà gẹ́lẹ́ tó kù díẹ̀ tí wọ́n dájọ́ àti gẹ́lẹ́ tí wọ́n dájọ́ tán. Mo mọ bí mi ò ṣe ní òmìnira láti lọ ibi tó wù mí.
Ṣé ń gbọ́? Torí pé yàn sóòótọ́.
Mo mọ bí mo ṣe ń ṣe tójú tìyẹ́ làpárò fi ríran. Ẹ̀yin èèyàn mi, ṣé bá a ṣe tẹ̀síwájú nìyí? Kò sẹ́ni tí ò fẹ́ jẹun ọmọ, kò sẹ́ni tó sebẹ̀ tí ò fẹ́ fi bùkélé, kò sẹ́ni tó gúnyán tí ò fẹ́ dó gbọbẹ̀. Gbogbo wa la fẹ́ kú láyé, gbogbo wa la fẹ́ jẹun ọmọ. Ṣùgbọ́n tí gbogbo wa bá ń sá sáàrí nǹkan kan ṣe, tí gbogbo wa bá ń bẹ̀rù, ṣé kìí ṣe wípé wàhálà yìí ó padà consume wa?
Torí ẹ̀ láyé ní kẹ́ support Yorùbá nation.
Ẹ̀yin èèyàn mi, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ wọn mo mú wá o.
That is the only solution for all of us. Ṣé ń gbọ́?
Adémọ́lá Adélékè.
Adémọ́lá Adélékè.
Lórí ìgbẹ́jọ́, lórí ẹjọ́ tí wọ́n dá.
Àbúrò bàbá Davido.
Kí ni Adémọ́lá Adélékè ṣe? Kí ló dé tí wọ́n fi ń kígbe Adémọ́lá Adélékè? Àwọn kan sọ wípé àjọṣepọ̀ ńlá kan ń bẹ láàrin Adémọ́lá Adélékè àti Adédoyin.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣèbẹ́ gbọ́, àṣepọ̀ ńlá kan ńlá ó wà láàrin Governor Adémọ́lá Adélékè àti Adédoyin, tí ilé ẹjọ́ sọ pé apààyàn ni, tí ilé ẹjọ́ ní kó lọ tì mẹ́wọ̀n, lẹ́yìn kó tì mẹ́wọ̀n, kó lọ pa wọ́n. Later find out pé wé èèyàn bẹ́ẹ̀ yẹn, strong relationship ó wà láàrin òun àti governor state tí wọ́n ti ṣèdájọ́ ẹ̀. Kódà gan, ẹni tó dájọ́ tó ní pé kí wọ́n lọ pa, governor ti fẹ́ yọ ńṣẹ́ báyìí, tí wọ́n báyìí tí yọ níṣẹ́, torí pé ẹnìyẹn sọ òtítọ́. This is the governor that affirmed when he was inaugurated. Governor tó ṣèlérí lélẹ́yìí pé bóun bá ṣe treat tálíkà ló ṣe máa treat olówó, bóun bá ṣe treat èèyàn dúdú ló ṣe máa treat èèyàn pupa. Then kí ló wá dé tí ò lè jẹ́ kí justice reign? Ara àwọn ìdí tẹ̀yìn èèyàn fi máa mọ̀ lélẹ́yìí pé Yorùbá nation nìkan ló lè ṣe. Kò sí ọ̀nà míì tá a lè gbé gbà lẹ́yìn pé kí Nàìjíríà pín. Ẹ̀yin náà, ẹ wo gbogbo àwọn tẹ tí ẹ rò pé fojú jọ. Ṣó jẹ́ kí èèyàn tún máa sọ pé governor ń gbàbọ̀dè? Àbí ṣé governor eléyìí ó ti gbàbọ̀dè ẹ́?
Ó ti gbàbọ̀dè.
Ó ti gbàbọ̀dè nígbà tó bá jẹ́ pé governor àti apààyàn kọ̀ọ̀rẹ́ ni wọ́n. Davido, ṣóòrẹ́ àbúrò daddy ẹ? Ah, ó mà ṣe o, ó mà ṣe
Wọ́n ní wàhálà ti bẹ̀rẹ̀ tí wọ́n ti ń fa wàhálà sí adájọ́ Adépèlé Ẹ̀sán lọ́rùn. Adájọ́ tó dájọ́, wọ́n ní wọn ò jẹ́ orí mú mímọ́ o. Wọ́n ní nǹkan ò jọra wọn mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun o fún adájọ́ tó dá wàhálà sí adájọ́ Adépèlé Ẹ̀sán lọ́rùn. Adájọ́ tó dájọ́, wọ́n ní wọn ò jẹ́ orí mú mímọ́ o. Wọ́n ní nǹkan ò jọra wọn mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun o fún adájọ́ tó dá.
Ṣé ń gbọ́? Torí pé adájọ́ yẹn sọ òtítọ́.
Guys, una no go believe wetin happen today.
Torí pé adájọ́ yẹn sọ òtítọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní fikú wa káàkiri. Ṣé rule tí àwa ọmọ Yorùbá fẹ́ continue pẹ̀lú eléyìí? Ẹja kángára wa kà lọ dádúró. Irọ́ ni, governor did not know anything about it. Adenike Adedoyin, he said governor did not know anything. Ọlọ́run ṣe pẹ́nu mi kọ́lẹ̀ ti gbọ́, Mrs Adenike Adedoyin. Ṣèbẹ́yìn náà gbọ́ pẹ́nu Oríyọmí Hamzat lẹ ti gbọ́? Àbí ṣ'Oríyọmí Hamzat jẹ́ kókó? Ṣ'Oríyọmí Hamzat ò mọ̀kọ́ tí wọ́n ń sọ? Ṣé wọ́n jẹ́ kókó? A trained journalist, a professional broadcaster, wọ́n wá wá sórí afẹ́fẹ́ torí pé Mrs Adenike Adedoyin ẹ̀ kẹ́ ń defend governor, kẹ́ ń defend the governor sí i pé governor ò mọ̀ kankan nípa ẹ̀. Ṣé Oríyọmí Hamzat ń parọ́ ni? Mrs Adenike Adedoyin, kí ló dé tẹ̀ ń defend Governor Adeleke? Mrs Adenike Adedoyin Kí ló dé tẹ̀ ń defend nǹkan tí ò ṣe defend? Mo lè wo picture yín, mo rí i pé àgbàlagbà ni ìyín mà. Ṣé Oríyọmí Hamzat fẹ́ parọ́ mọ́ governor Ọ̀ṣun State ni? Anyway, once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmáṣẹ́kà Ṣàngó apabàtà apàjọwọjọwọ etí ẹ̀. Ẹ kẹjẹ ká dọ̀dọ̀ bàbá wa Chief Sunday Igboho kí a kí wọn kí a tó end the program.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, this is Baba Ifa Àgbẹ̀rú Master.
Yorùbá Nation kì í ṣe OPC o.
Tó ń pé kí ni dẹ́gbàjà.
Ìgbà lè wí ọ̀gẹ̀dẹ̀ ń ya.
Ẹ́
Ìtẹ̀kùtẹ̀ látẹ̀ pọ̀ lójú títì.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo orí wa síbi kíkí ó bá yín o, kí lórí ẹ̀ bá yín. Torí pé
Kí ni Yorùbá Nation, no going back.
Yorùbá Nation
never going back.
Àwa ọmọ ìràwọ̀ Oòduà là á sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wa ṣe. Yorùbá Nation ò ní
padà sẹ́yìn o. Ewé.
Owó bàbá dábò. Ìgbòho Ìgbòho òòṣà. Olómi lẹ́sìn Ìgbòho òòṣà. Ẹ̀dùn ọkọ̀ Fúlàní. Èṣù táwọn òòṣà. Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà. Àní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ sọ. Kálẹ̀ gùtọ̀ lágùtọ̀ sọ.
Ojúlẹ̀kùn rẹ̀ o, ìmúlẹ̀kùn lé.
Nation, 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 nation.
Bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ yìí. Àwọn nìyẹn Olúwa o. Àsìwọ́n ìrọ̀bà torí olú ọ̀hún ní bàtà nílé kẹ́ odò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún làjìlá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Àlọ́pàá ń bẹ yẹ̀ ò Ìgbòho ò ṣe.
Òòṣà. Ìgbòho lòòṣà. Níta lòòṣà o.
Tí bá níta ló ṣa, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì, Ìgbòho ṣá o. Masberial Entertainment and TV. Mọ́lẹ́gbàṣe lẹ́yìn rẹ̀ ní ká máa lọ pé gòlògí nílẹ̀ jíjẹ́ gbogbo ìmọ̀mọ̀ kò sí kankan àti lọ àti bọ̀, ẹni bá ní ká má ṣe dé ìlà òní bá ní. Àwa lọmọ ìyá Olúwa o, àwa lọmọ ìyá Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làmì ṣe ti Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀ kò dìgbà tó bá sọ mú.
Lẹ́sẹ̀lẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi, ọ̀gá ọmọ mi, ọ̀gá ọmọ mi.
Ewúrẹ́ bẹ́wúrẹ́ so, kálẹ̀gùn máa gùn so, ojúlẹ̀kùn wọ́ o. Àníyàn ní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́, Professor Banji Akíntóyè, àní kẹ́pẹ́, èèyàn yèyé ojú máa lè yèyé kúkú màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ onígorí ìtẹ́ kó ṣàìsàn láyé. Ìgbà rẹ bàbá ẹ gbà ní gbogbo ẹgbà èèyàn aláìlúgbà ìmùlẹ̀ Sunday, mo kí ẹ máa ń bẹ̀rẹ̀ freedom fighter na you be our own page. Mo kí ẹ sápẹ́lẹ̀ ìbà ẹ kù ṣe mi ò pẹ̀lú gbogbo àwọn mẹ́ẹ̀bà nínú ìràwọ̀ Oòduà.
Àní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ sọ.
Kálágùn tọ́mágùtọ̀ só ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn lé. Ẹ ṣe àdúpẹ́, ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ bá wa wo ètò tèní. Lágbára Ọlọ́run, a ò ní sáré wára wa. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, Masbi TV. Kẹ́dẹ̀ má gbàgbé láti fún wa ní super chat, super sticker. Kẹ́dẹ̀ má gbàgbé láti support program wa financially. The Lord will continue to provide for you all. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho Òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú.